Ẹ máa kú dédé àsìkò yìí o, gbogbo ọmọ ìlú àṣà. Bó o ní nǹkan bẹ̀ ń o, ọdẹ ọdún bí ọba mi òòṣà òkè yóò jẹ́ kó máa dáa fún gbogbo wa. A ò ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ilé gbogbo ara rojú o, ọ̀dẹ̀ wa ó ráyè pẹ̀lú. Ẹ dákun, gbogbo ẹ̀yin ọmọ ìlú àṣà, ọ̀rọ̀ kan máa ń jáwọ́ jasẹ̀ níkùn mi, torí pé wọ́n ní àfọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì í máa já fipá àgbàlagbà ní wèrè. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ bá mi fojú inú àtòyí àgbà wo ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Ẹ gbọ́, èwo ló dánú méjèèjì nínú káyé ó máa lé ni àbí káyé ó padà lẹ́yìn ẹni? Èwo ló dánú méjèèjì? Ẹ dákun, ẹ bá ń fòye gbé e. Ǹjẹ́ ó dá káyé ó máa lé ni àbí ǹjẹ́ ó sunwọ̀n káyé ó padà lẹ́yìn ẹni? Ẹ̀yin ọmọ ìlú àṣà, ẹ bá mi dá sí i. Èwo ló ṣe é fọwọ́ mú nínú méjèèjì? Ṣé káyé ó máa lé ni àbí káyé ó padà lẹ́yìn ẹni? Tó ẹ jẹ́ mo máa fèyí ṣe lọ. Àwọn ò ní lọ ìlẹ́jà tó lọ tí ò dénú bú, àwọn ò ní lọ ìlọkọ̀ọ̀kan tó lọ tí ò dálẹ̀ odò. Kódékódé báyìí náà làátàkòtò àjò táwa bá lọ àádé o.